Oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi, gẹ́gẹ́ bí ọmọ òwò. Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá.
Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá.
Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi, gẹ́gẹ́ bí ọmọ òwò. Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá.
Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá.
Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà.
Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó ń gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà.
Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà.
Ìyìn yẹ Ọlọ́run wa o, ọba tó ń gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run wa o, ọba tó ń gbọ́ àdúrà.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá.
Gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga ju ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga ju ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga ju ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga ju ayé lọ. Ohun tó ń bẹ láyé ló yin Olúwa. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa. Igi igbó yìn òkun kò máa dúró o. Èmi tó fi ìjọba lórí wọn ó yẹ kọ́pẹ́ mi pọ̀. Torí náà mo júbà fún bàbá rere.
Ohun tó ń bẹ láyé ló yin Olúwa. Ohun tó ń bẹ láyé ló yin Olúwa. Igi igbó yìn òkun kò máa dúró. Ẹni tó fi jọba lórí wọn ó yẹ kọ́pẹ́ mi pọ̀.
Torí náà mo júbà fún bàbá.
Gbogbo ohun tó ń bẹ láyé ló yìn Olúwa o. Gbogbo ohun tó ń bẹ láyé ló yìn Olúwa ògo. Igi igbó yìn òkun kò mọ̀ dúró o. Ẹ̀mí tó fi jọba lórí wọn ó yẹ kó pẹ́ mi pọ̀. Torí náà mo júbà fún bàbá rere.
Tó ń bẹ láyé ló yìn Olúwa.
Lóyìn bàbá lógo.
Tó ń bẹ láyé ló yìn Olúwa.
Mojúbà rẹ̀ o.
Igbó yìí òkun kò máa dúró. Ẹni tó fi jọba lórí wọn ó yẹ kó pẹ́ mi pọ̀. Torí náà mo júbà fún bàbá.
Èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run alágbára. Láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ̀gá.
Èmi ó gbé ọ̀gá. Ọlọ́run alágbára. Láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi ó gbé ọ̀gá.
Èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run alágbára. Láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ̀gá.
Èmi ó gbé ọ̀gá. Ọlọ́run alágbára. Láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi ó gbé ọ̀gá. Ó ṣé bàbá, bàbá ò mà ṣe, ó ṣeun. Ọlọ́run mi ó ṣeun bàbá.
Ó ṣeun bàbá, bàbá ò mà ṣeun, ó ṣeun. Ọlọ́run mi ó ṣeun bàbá.
Ó ṣeun bàbá, Ọlọ́run òtítọ́, ó ṣeun. Ọlọ́run mi ó ṣeun bàbá.
Ó ṣeun bàbá, bàbá ò mà ṣe, ó ṣeun. Ọlọ́run mi ó ṣeun bàbá.
Ta ló dàbí rẹ? Ta ló dàbí rẹ? Nínú gbogbo alágbára láyé, kò sẹ́ni bí rẹ, Olúwa.
Ta ló dàbí rẹ? Ta ló dàbí rẹ? Nínú gbogbo alágbára láyé, ta ló dàbí rẹ,
Olúwa?
Kò sọ́ba bí rẹ o, kò sọ́lọ́run bí rẹ. Nínú gbogbo alágbára láyé, ta ló dàbí rẹ wí fún wa.
Ta ló dàbí rẹ? Ta ló dàbí rẹ? Nínú gbogbo alágbára láyé, ta ló dàbí rẹ, Olúwa?
Ìyẹn Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà.
Ìyìn yẹ Ọlọ́run wa o, ọba tó ń gbọ́ àdúrà. Ìyìn yẹ Tó ń gbọ́ àdúrà.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga ju ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga ju ayé lọ. Amen.
Amen.
Ní orúkọ Jésù. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Fún àánú àti oore-ọ̀fẹ́ lórí ayé wa, gba ọpẹ́ àti ìyìn. Lẹ́ẹ̀kan sí, àwa tún ní níwájú rẹ ní òwúrọ̀ yìí, bàbá, àtúnṣe gẹ́gẹ́ bí ìṣe wa. Ayérayé o, ní orúkọ Jésù Kristi darapọ̀ mọ́ wa. Ọ̀gá ògo, ní orúkọ Jésù Kristi darapọ̀ mọ́ wa. Ìbẹ̀rẹ̀, òpin, àárín gbogbo, ní orúkọ Jésù darapọ̀ mọ́ wa. Nínú ọ̀rọ̀ rẹ, bàbá, jẹ́ ká rí ọ, jẹ́ ká rọ́wọ́ agbára rẹ, jẹ́ ká rí ìyanu rẹ. Nínú àdúrà àti orin wa, jẹ́ ká rọ́wọ́ agbára rẹ, jẹ́ ká rí ọ. Ohùn rẹ la fẹ́ gbọ́, bàbá, bá wa sọ̀rọ̀. Ọlọ́run, ọ̀rọ̀ rẹ jẹ́ kó lápá nínú ayé wa, kó sì ṣòṣò nínú ayé wa. Nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, ayé ẹnì kọ̀ọ̀kan wa kó kún fún ẹ̀mí mímọ́, kó kún fún ìmísí, kó kún fún ọgbọ́n, ìmọ̀ àti òye rẹ, èyí tí ó ga, èyí tó ga, èyí tó tayọ, èyí tí ọ̀rẹ́gbẹ́ tí ó ní òdiwọ̀n. Bàbá, lẹ́ẹ̀kan sí, nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, ayé wa kó kún fún ẹ̀mí mímọ́, ayé wa kó kún fún agbára, ayé wa kó kún fún ìmísí rẹ, ayé wa kó kún fún ògo rẹ, àní ayé wa kó kún fún ọgbọ́n, ìmọ̀ àti òye rẹ. Nínú ìrìn àjò wa gbogbo, bàbá tí ń bẹ ní ọ̀run, kí ìgbé ayé wa ó yá kó bẹ̀rẹ̀ sí jèrè ọkàn rẹ. Àní fún ògo àti inú ògo rẹ, kí ìgbé ayé wa kó bẹ̀rẹ̀ sí jèrè ọkàn. Ìrìn àjò ẹnì kọ̀ọ̀kan wa, ọ̀rọ̀ ẹnu ẹnì kọ̀ọ̀kan wa, ìjókòó ẹnì kọ̀ọ̀kan wa, ó yá nípasẹ̀ ọ̀rọ̀ rẹ láti ìsinsìnyí lọ, ó yá kó bẹ̀rẹ̀ sí jèrè ọkàn àwọn ènìyàn. Fún ògo àti inú ògo rẹ, kó bẹ̀rẹ̀ sí jèrè ọkàn àwọn ènìyàn, ká sì máa jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ àti àwòkọ́ṣe rere, àpẹẹrẹ rere, ohun àmúyangàn níbikíbi yòówù kó ká dé ayé, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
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 So àtẹ̀síwájú nínú ìwé Ẹ́sítérì yẹn kan náà, a bọ́ sórí orí kẹjọ. Ní báyìí, a máa mú díẹ̀díẹ̀ títí tá fi dé ẹsẹ̀ èyí tó parí rẹ̀, ìyẹn 17. Kó tó pa tó bọ́ sórí orí kẹsàn-án. Àwọn nǹkan púpọ̀ ń bẹ tí ó yẹ ká mọ̀ nípa ìrìnàjò ìwé Ẹ́sítérì. Tá a bá fi lè kíyèsí àwọn tí ń bẹ ńbẹ̀, tá a bá fi lè mú wá ṣiṣẹ́ inú ayé wa, a rí wípé ìrìnàjò 2023 àti ìrìnàjò gbogbo ọjọ́ ayé wa, ìrìnàjò tí ó lógo ni, ìrìnàjò tí ó mú ẹ̀rí púpọ̀ dání ni, ìrìnàjò tí ó sì kún fún agbára Ọlọ́run ni, ìtẹ́nikẹ́ni ò sì lè yọ wá lẹ́nu nínú rẹ̀. Amen.
Amen.
So a kà nínú ìwé Ẹ́sítérì orí kẹjọ, a kà ẹsẹ̀ kìíní àti ẹsẹ̀ kejì péré nínú rẹ̀ láti gbégbé yẹ̀wò. Tó bá tún di ọ̀la, a tún mọ̀ tẹ̀síwájú nínú rẹ̀ títí tá fi dé ìparí rẹ̀. Mo ń ka ọ̀rọ̀ Ọlọ́run. Ní ọjọ́ náà ni Ahaswerusi ọba fi ilé Hámánì.
Ní ọjọ́ náà ni Ahaswerusi ọba fi ilé Hámánì.
Ọ̀tá àwọn Júù.
Ọ̀tá àwọn Júù.
Jìn Ẹ́sítérì ayaba.
Jìn Ẹ́sítérì ayaba.
Mọ́dékàì sì wà síwájú ọba.
Mọ́dékàì sì wà síwájú ọba.
Nítorí Ẹ́sítérì ti sọ bí ó ti rí sí òun.
Nítorí Ẹ́sítérì ti sọ bí ó ti rí sí òun.
Ọba sì bọ́ òrùka rẹ̀.
Ọba sì bọ́ òrùka rẹ̀.
Tí ó gbà lọ́wọ́ Hámánì.
Tí ó gbà lọ́wọ́ Hámánì.
Ó sì fi fún Mọ́dékàì.
Ó sì fi fún Mọ́dékàì.
Ẹ́sítérì sì fi Mọ́dékàì ṣe olórí ilé Hámánì.
Ẹ́sítérì sì fi Mọ́dékàì ṣe olórí ilé Hámánì.
Amen.
Amen.
Mo ní ìdánilójú pé àfọkànbá wa lọ nípa àwọn ẹsẹ̀ Bíbélì méjèèjì tá a kà yìí. Ní ọjọ́ náà ni Ahasuwerusi ó fi Ẹ́sítérì ayaba, ó fi ṣe olórí ilé Hámánì. Ìyẹn ni pé lẹ́yìn ìgbà tí a ti mú Hámánì tá a ti bò lórí, tá a ti lọ sórí rẹ̀ rọ̀ sórí igi. Ní ọjọ́ yẹn kan náà kan náà, tí inú ọba rọ̀ yẹn tán, gẹ́gẹ́ bó ṣe rí pé a ti sórí Mọ́dékàì rọ̀ sórí igi, wípé ó ti kú, a kọ wípé inú rẹ̀ rọ̀. Bí inú rẹ̀ ṣe rọ̀ ní ọjọ́ yẹn kan náà ló ké sí Ẹ́sítérì ayaba. Ilé Hámánì, ó sì fi Ẹ́sítérì sí olórí rẹ̀. Ìyẹn pé ó yọ̀ǹda ilé Hámánì fún Ẹ́sítérì tí ohun gbogbo tí ń bẹ nínú rẹ̀. Lẹ́yìn rẹ̀, ó tún ké sí Mọ́dékàì tí ń jókòó níta lẹ́nu ọ̀nà wípé kó wọlé wá. Nígbà tóun náà tún wọlé wá, òrùka láti máa pàṣẹ tó jẹ́ gbákejì tí ó tó sọ, tó fi fún Hámánì tó ti gbà padà lọ́wọ́ rẹ̀.
Nítorí ìbínú rẹ̀ àti nítorí ìwà búburú tí ó ṣe, ó padà fún Mọ́dékàì. So Mọ́dékàì ló wà nípò igbákejì ọba ètí Hámánì wà, ètí ń ṣe Hámánì ọlọ̀tẹ̀, ènìyàn búburú ni ó wà tẹ́lẹ̀. Lẹ́yìn ìgbà tí eléyìí ṣẹlẹ̀ tán, Ẹ́sítérì náà tún wá mú Hámánì, òun á fi ilé ọba jíkì rẹ̀ pé gbogbo tí ń bẹ nílé ọba, gbogbo tí ń bẹ nílé Hámánì yẹn, òun ni kó máa jẹ́ alákòóso gbogbo rẹ̀. Ẹ pé Ẹ́sítérì ti yọ̀ǹda ilé, ọba ti yọ̀ǹda ilé Hámánì fún Ẹ́sítérì. Ẹ́sítérì òun náà wá yọ̀ǹda ilé, ó wá fi Mọ́dékàì sí olórí ilé Hámánì. Ẹ mọ̀ bóyá gẹ́ẹ̀tì kankan nínú rẹ̀. Ta ló sọ fún mi kí ni tí ń ṣẹlẹ̀ láàrin o? Amen. Kí lẹ rò pé ń ṣẹlẹ̀ láàrin o? Kí lẹ́yìn rí tí ń ṣẹlẹ̀ láàrin o? Ẹ rí nǹkan kan tí ń ṣẹlẹ̀ láàrin o. Èyí tí ń ṣẹlẹ̀ láàrin o, òun ní wípé kí ni ipò ọba tọ́lọ̀ ti yàn sí ní ọjọ́ kẹfà, mójútó dáradára. Ọ̀pá àṣẹ tọ́lọ̀ ń fún ọ yẹn, mójútó dáradára. Tó bá ti mójútó, wá máa ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ó ṣe wu Ọlọ́run, máa rìn nínú ìlànà tó Ọlọ́run, máa ṣe ohun gbogbo pẹ̀lú ìdarí ti Ọlọ́run, máa ṣe ohun gbogbo nínú ìfẹ́ tòótọ́ tí ń ṣe ìfẹ́ ògidì, tí kìí ṣe ìfẹ́ ẹ̀tàn, ìfẹ́ tí a ń pè ní Ọlọ́run. Máa wá ojú rere Ọlọ́run ní gbogbo ìgbà. Tó bá ti ń ṣe léyìí, ohun tí ó máa ṣẹlẹ̀ ní wípé kí ni, ò ní ní wàhálà pẹ̀lú ẹnìkankan. Gbogbo àwọn tí a máa wá kóra wọn jọ láti máa jẹ́ wàhálà fún ayé rẹ, àbí ìṣòro fún ayé rẹ, àbí ìnira fún ayé rẹ, àti láti máa gbógun tì ọ́, gbogbo wọn ni wọ́n ṣe kí ni, gbogbo wọn ni wọ́n ṣubú pátápátá. Kì í ṣe pé wọ́n tún ṣubú tán, wọ́n tún lọ́ lùlù. Ẹni tí ó parun ó parun nínú wọn, ẹni tí ó ya wèrè ó ya wèrè, ẹni tí ó sìnwín ó sìnwín, ẹni tí ó wọnú igbó lọ, tí ó lọ tí ó nù pátápátá, yóò lọ yóò nù. Amen. Kò wá tán síbẹ̀. A rí i pé nígbà tí èrè bá ṣẹlẹ̀ tán, o ò ní ìdí àti ṣe wàhálà mọ́. Ọlọ́run fúnra ara rẹ̀ ni ó bẹ̀rẹ̀ sí dá àwọn ìkólọ rẹ̀ padà fún ọ. 2023, àwọn wo ni wọ́n ti wà láti bí àmọ́ láti àwọn ọdún náà, àwọn ọdún tó lọ, àwọn wo ni wọ́n wà nípò tí ó yẹ kí wọ́n kó wà? Àwọn wo ni wọ́n jókòó níbi tó jẹ́ kó ti jókòó? Àwọn wo ni wọ́n jẹ́ alákòóso ibi tó yẹ kí wọ́n kó mọ̀ sàlákòóso? Tí èèwọ̀ àti èmi tá kálukú wa wà níbi tí ti gbé manage, tí ọba lè tẹ̀síwájú láti máa rìn nínú ìfẹ́ Ọlọ́run, láti máa jẹ́ni tó ń gbọ́ràn sí àṣẹ Ọlọ́run, láti máa jẹ́ni tó ń ṣe gbogbo gẹ́gẹ́ bí ìdarí Ọlọ́run, láti jẹ́ni tí ó ń fi Ọlọ́run ṣe àkọ́kọ́ nínú gbogbo kan tí ń ṣe. Gẹ́gẹ́ bí a ṣe gba òkà kúrò lọ́wọ́ Hámánì, bẹ́ẹ̀ náà ni a gba òkà kúrò lọ́wọ́ títí wọn náà. Gẹ́gẹ́ bí a ṣe yí Hámánì bọ́lẹ̀ kúrò lórí àga igbákejì ọba, bẹ́ẹ̀ náà ni a yí àwọn náà bọ́lẹ̀ lórí àga tí wọ́n wà, ìtọ́ jẹ́ pé ó jẹ́ ipò rẹ̀. Èyí tó túmọ̀ sí wípé ipò tó yẹ kó wà, Ọlọ́run ó dáwọ́, yóò mú àwọn tí bẹ́ẹ̀ yẹn, yóò mú wọn kúrò, yóò sì mú wọn padà lọ sí, yóò sì mú wọn wà ní ipò yẹn. Amen. Tó bá lè jẹ́ ẹni tí ó ń gbé ìgbé ayé tó wu Ọlọ́run, tó bá lè jẹ́ ẹni tó ń gbé ìgbé ayé tó fògo fún Ọlọ́run, tó bá lè jẹ́ ẹni tó ń ṣe gbogbo nínú òtítọ́ àti nínú òdodo, nínú ìwà mímọ́, nínú ìwà rere, nínú ìrẹ̀lẹ̀ àti nínú ìfẹ́, nínú ìdarí Ọlọ́run, tó sì ń fi ohun gbogbo lé Ọlọ́run lọ́wọ́ ní gbogbo ìgbà, kò sí àní-àní tàbí ṣùgbọ́n láti 2023 tá a wà yìí lọ, gbogbo àwọn kan tó ti bọ́ sọnù mọ́ lọ́wọ́, gbogbo ẹ̀ náà dá padà fún ọ. Àwọn wo ni wọ́n pera wọn ní ọ̀tá àti alátakò ògo àti ìṣerere rẹ? Ọlọ́run yóò ká wọn lẹ̀ pátápátá kúrò ní ojú ọ̀nà rẹ̀. Kìí ṣe wípé yóò so wọn mọ́lẹ̀, yóò ká wọn kúrò lẹ̀ pátápátá. Ìtumọ̀ pé yóò ká wọn kúrò lẹ̀ pátápátá, òun náà ni wípé kí ni, yóò pa wọn dànù. Màmá sọ wípé máa ní ká gbà táwọn èèyàn sọ pé sọ náà kò yẹ kí mọ ká mọ gbàdúrà wípé Ọlọ́run pa ọ̀tá. Ẹ sọ fún mi, Hámánì kí la ṣe sí? Apádànù. Àwọn kan bẹ tí wọ́n jẹ́ wípé pípa lọ̀rọ̀ wọn gbà, nítorí pé níwọ̀n bá tí wọn bá kú, wọ́n sì mọ yọ lẹ́nu. Ká sọ wípé ọba bá ṣe bínú yẹn, ọba ìgbà òkà kó lọ́wọ́ Hámánì tó sì yọkù nípò gbákejì asán, tó wá fílẹ̀ pé kọ́ mọ́ sí tiẹ̀, tí ó wá fi Mọ́dékáì ṣe mọ̀ pé Hámánì ó tún lọ kó àwọn kan jọ, yóò tún lọ mọ wá ọ̀nà ẹ̀bùrú mìíràn Láti tún mọ́ fi yọ Mọ́dékáì àti àwọn ènìyàn rẹ̀ lẹ́nu. Amen. So ìdí tó fi jẹ́ wípé àwọn kan bẹ tó jẹ́ àwọn kan tí wọ́n jẹ́ ìkà ènìyàn, èyí sọ wípé kọ́lọ̀ kò yí wọn lọ́kàn padà. Tó bá kọ́lọ̀ kò yí nọ́mbà wà gan-an, Ọlọ́run ní dán lóhùn. Yọkàn mọ wù ọ́ ràn, yóò sì mọ wọ àwọn iná ràn. Kálukú ọmọ sí tọ́ba wò, nítorí pé àdúrà tó yẹ kó gbà kọ́ ni ọ̀ngbà. So Ọlọ́run ní ìṣòwò nífẹ̀ẹ́ dọ̀tí orúkọ ara rẹ̀. Nítorí tó bá fi lè gbàdúrà rẹ̀ wípé ó yí lọ́kàn, ó ti mọ̀ wípé tí ọ̀rọ̀ bá di yóò sọ pé sọ wọn náà ló tún bẹ̀rẹ̀ sí kún padà wípé kí ni. So Ọlọ́run àmọ́ wò ọ̀nà wípé nígbà tí tó bá fìyà jẹ ọ́ dáadáa, ò ní gbàdúrà ìrònú pìwàdà fún mọ́ bí kò ṣe wípé kí ó kú dànù. Nítorí pé àwọn kan bẹ wọn ò lè ronú pìwàdà lábẹ́ bó ti wù kí ó rí. Àwọn èèyàn bíi Fáráò ni wọ́n tí kò mọ ẹni tá à ń pè ní Jósẹ́fù. Gbogbo àwọn èèyàn tó bá ti jẹ́ bí ọba Fáráò tí wọ́n mọ ẹni tá à ń pè ní Jósẹ́fù yẹn, kò sí àní-àní lẹ́yìn ikú, kò sí nǹkan tí yẹn lè fi sí wọn lọ́wọ́ ṣe iṣẹ́ ibi tí wọ́n ṣe. Amen. Àwọn èèyàn bíi Hámánì lẹ́yìn ikú, kò sí tí yẹn lè fi sí wọn lọ́wọ́ ṣe láti jáwọ́ nínú gbogbo iṣẹ́ ibi tí wọ́n ṣe. So àwọn èèyàn bí irú àwọn èèyàn bá tó bá ń gbàdúrà ronúpìwàdà fún wọn, ò tún dákún ìṣòro ayé rẹ ni. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, èèmọ́ gbàdúrà ikú fún wọn ni. Ó dàbí ẹni tí ń gbàdúrà pé kí Ọlọ́run tu ègún àti májẹ̀mú ìdílé rẹ̀ kó tu lójú, kó dẹ̀yìn lẹ́yìn òun ni. Irú ẹni bẹ́ẹ̀ tún ṣe ra rẹ̀ ni. Ó gbàdúrà ni, Ọlọ́run gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ìran ilé wa, bá mi dáná sun wọ́n. Nítorí pé àwọn yẹn bí iná Ọlọ́run ọba bọ́ọ̀lù wọn kí wọ́n jóru tútú láyé, wọn ò lè jáwọ́ lọ́wọ́ lọ́rọ̀ rẹ̀. Kọ́lọ̀ sọ orúkọ rẹ̀ jiná, kọ́ sọ̀wọ́ gbogbo jiná, gbogbo tọ́lọ̀ fi dá ọ tó fi ń jẹ́ nìyàn, kọ́lọ̀ sọ gbogbo ẹ̀ jiná, kọ́ sọ di májèlé fún gbogbo àwọn tí ń ṣe májẹ̀mú àti ègún ìran. Ohun tó ọ̀nà kan ṣoṣo tó lè fi gbà bọ́ ní ọwọ́ wọn nu. Amen. So à ń sọ fún wa, ẹ jẹ́ ká wò ó lẹ́yìn ìgbà tí wọ́n ṣẹ́gun, tọ́lọ̀ ń ṣẹ́gun Hámánì fún àwọn ará Júù tán, ìyẹn Mọ́dékàì àti Ẹ́sítérì àti gbogbo àwọn ènìyàn wọn. Ẹ wo ohun tó ṣẹlẹ̀. Ohun tó ṣẹlẹ̀ ní wípé kí ni? A mú Ẹ́sítérì di alákòóso ilé Hámánì, a sì mú ọ̀ka ọba àfi bọ Mọ́dékàì lọ́wọ́, ìta àgbà lọ́wọ́ Hámánì láti jẹ́ gbákejì ọba. A sọ Hámánì jẹni tí ẹ pé kò jókòó lẹ́nu ọ̀nà mọ́, ṣùgbọ́n ó lẹ́nu ọ̀nà ilé ọba, ṣùgbọ́n ó jẹni tó ń jókòó nínú ilé àti ààfin ọba. Lẹ́yìn rẹ̀, àwa tó fi ṣe olórí alákòóso ohun gbogbo tí Hámánì ní, ìyẹn nílé Hámánì. Mọ́dékàì jẹ́ tó jẹ́ wípé òun ló di gbákejì ọba, ẹ jẹ́ pé yóò mọ pàṣẹ gbogbo tó bá sì ti sọ, ọba ló ṣe kíni, ọba ló sọ. Nítorí pé kíni, ó rìn dédé pẹ̀lú Ọlọ́run. Nítorí pé kíni, ipò ọba tọ́lọ́run fi sí gẹ́gẹ́ nínú iṣẹ́ ọjọ́ kẹfà, kò ṣe ipò yẹn lò, kò lò nílòkulò, kò lò nílò ìkà. Ó ń lò nínú òtítọ́, ó ń lò nínú ìfẹ́, ó ń lò nínú ìṣọ̀kan, ó ń lò nínú ìwà mímọ́, ó sì ń lò nínú ìwà rere. Ọ̀pá àṣẹ tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ó ń lò láti máa fi mú ìtẹ̀síwájú àti ìdàgbàsókè rere bá ẹnì kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tó sì ń ṣe, ó ń ṣe ní ìfọwọ́sowọ́pọ̀, ní ìṣọ̀kan pẹ̀lú ìdarí Ọlọ́run. Ó ń fi ohun gbogbo síwájú Ọlọ́run àti òun àti Ẹ́sítérì. Amen.
Amen.
Now, so ìwọ náà lónìí, ọ̀fẹ́ kọ́nà kó mú àwọn tí wọ́n wà nípò tó yẹ kó ti jókòó yẹn, ọ̀fẹ́ kọ́nà kó sí wọn nídìí kúrò níbi àga yẹn. Ó gbọ́dọ̀ gbégbé ayé mímọ́, ó gbọ́dọ̀ gbégbé ayé rere, ó gbọ́dọ̀ gbégbé ayé tó fògo fún Ọlọ́run. O ò nídìí àti sáré, o ò nídìí àti ṣe wàhálà, o ò nídìí àti mọ wá àgàsọ̀ káàkiri. Wọ́n ṣe ohun tó wù Ọlọ́run, ó rí wípé kí ni àwọn tí wọ́n wà nípò tó yẹ kó wà yẹn, Ọlọ́run fúnra rẹ̀ ni yóò fọwọ́ agbára rẹ̀ mú wọn kúrò níbẹ̀, yóò sì mú wọn, yóò fi ọ jókòó síbẹ̀.
Gbogbo ibi tó yẹ kó dé láyé tó tí náfààní àti débẹ̀, àwọn wo ni wọ́n bẹ lójú ọ̀nà àbí àwọn wo ni wọ́n gba ipò rẹ tó yẹ pé kí ni wọ́n wá wà nípò tó yẹ kó wà. Wo tó bá ti dúró nínú ìrìnàjò nínú ìfẹ́ Ọlọ́run tó sì ṣe gbogbo nínú ìdarí Ọlọ́run, 2023 kò sí àní-àní tàbí ṣùgbọ́n Ọlọ́run yóò dá ọ padà sípò rẹ. Àwọn tí wọ́n wà nípò tó yẹ tó kọ́ wà yẹn, Ọlọ́run yóò ṣe kí ni, yóò mú wọn kúrò níbẹ̀, yóò sì fò wọ́n síbẹ̀, yálà ní rọrùn àbí ní líle. Nọ́mbà túláàsì ni, kìí ṣe nọ́mbà fẹ́, kìí ṣe pé bóyá tolúwa bá ẹ tọ́ba fẹ́, no no no, ọfẹ́ ọkọ̀, Ọlọ́run yóò ṣe kí ni, yóò mú kó níbẹ̀, yóò sì fi wọ́n sí àyè rẹ̀, nítorí pé àyè tó yẹ kó wà ní ìyẹn bá wọn. Ìtọ́ tún dàbí rẹ̀, tẹ́ bá kíyèsí ní ìlú tá a ti kó wọn lẹ́rú ni, ṣùgbọ́n bó sì jẹ́ pé ìlú yẹn a kó wọn lẹ́rú, ìyẹn ò sọ wípé kí ni kí wọ́n má jẹ́ gbákejì ọba, kí wọ́n má jẹ́ ẹni tí wọ́n tún fi ṣalákòóso àwọn ìlú yẹn. Ìtọ́ túmọ̀ sí wípé kò sí kan tó fẹ́ kan Ọlọ́run wípé ó wà ní orílẹ̀-èdè rẹ, ó wà ní ìlú rẹ, àbí ó wà ní orílẹ̀-èdè àjèjì, àbí ó wà ní ìlú àjèjì. No, tọ́lọ́run bá fẹ́ gbé ọ̀gá, yóò gbé ọ̀gá, tẹ́nikẹ́ni ò sì lè ṣàtakò rẹ̀. Èmi máa pa mẹ́rin lọ́pọ̀lọpọ̀ gbà tí wọ́n bá tí wọ́n mọ̀ sọ wípé táwọn àwọn kan mọ̀ sọ wípé ẹni tí èso ọmọ ìlú, ẹni tí èso ọmọ orílẹ̀-èdè kò lè jọba lé àwọn lórí. Ọlọ́run ò fẹ́ mú ènìyàn jọba ni. Tọ́lọ̀ bá fẹ́ mú ẹnìkan jọba, kò sí ẹni tí ó sọ wípé kì í sọ ọmọ orílẹ̀-èdè, ẹnìkankan ò lè takò. Tẹ̀bí náà láti rí nínú Bíbélì. Ẹ́sítérì ó jẹ́ ayaba, kì í ṣe ara, kì í ṣe àwọn aráàlú yẹn, kì í ṣe ọmọ orílẹ̀-èdè yẹn. Amen. Now nígbà tí Ẹ́sítérì di ayaba, Mọ́dékàì jẹ́ kó di mímọ̀ fún Ẹ́sítérì wípé kó má jẹ́ kẹ́nikẹ́ni ó mọ̀. Ṣùgbọ́n tá a bá wò nínú orí kẹjọ yìí, Ẹ́sítérì ó padà sọ fún ọba wípé Mọ́dékàì ó jẹ́ bàbá fóun, eléyìí jẹ́ ẹni èkejì, ará Júù làwọn ń ṣe, àwọn kì í ṣọmọ orílẹ̀-èdè. Ṣùgbọ́n ọba ò ti torí rẹ̀ kó sọ wípé òun ò fi ilé Hámánì fún Ẹ́sítérì, ìyẹn ní èkejì. Ọba ò ti torí ẹ̀ kó sọ wípé òun ò fi Mọ́dékàì jẹ igbákejì òun. Ọba ò ti torí ẹ̀ kó kọ̀ láti fi òkà ìtọ́gbà lọ́wọ́ Hámánì láti fi wọ Mọ́dékàì lọ́wọ́. Ọba ò ti torí ẹ̀ kó sọ fún Hámánì wípé, kó sọ fún Mọ́dékàì wípé ọyá mọ̀ pàṣẹ so ibi tó bá lè pàṣẹ dé, ìwọ ló ní gbogbo tó bá ti sọ, òun ọba lòun sọ. Yẹn pé ọba mọ̀ wípé wọn kì í ṣe ọmọ ìlú, ọba mọ̀ wípé wọn kì í ṣe ọmọ orílẹ̀-èdè, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó fi wọn ṣalákòóso àwọn orílẹ̀-èdè, àwọn kan tí wọ́n gbà lọ́wọ́ Hámánì. Amen.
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 Ẹ wà ní dúró. So ibo ló wà? Ọmọ ìlú wo ni ọ́? Ọmọ orílẹ̀-èdè wo ló ní ọ́? Ìyẹn ọ̀kan Ọlọ́run. Sọ wà níbi tí àwọn ènìyàn rẹ wà ní, ìyẹn ọ̀kan Ọlọ́run. Sọ wà níbi tí ó ti gbé sí àwọn ènìyàn rẹ ní, ìyẹn ọ̀kan Ọlọ́run. Sọ wà níbi tí ó ti gbé mọ̀yàn ní, ìyẹn ọ̀kan Ọlọ́run. Ọ wà níbi tí ó ti gbé mọ̀yàn ní, ìyẹn ọ̀kan Ọlọ́run. Èyí tó kọ Ọlọ́run ni wípé kí ni àní kọ́ sá ti dé òkè. Èyí tó kọ Ọlọ́run ni kí ni o?
Kó sá ti dé òkè.
Kọ́ wà níbi gíga, gbogbo tó kan Ọlọ́run nìyẹn. Ọlọ́run ò fẹ́ mọ ibi tí ọ wà, Ọlọ́run fẹ́ mọ àárín àwọn wo lọ wà. Tí ìwọ bá ti jẹ́ ẹni tó ń ṣe ìfẹ́ rẹ̀, tí ìwọ bá jẹ́ ẹni tó ń gbọ́ràn sí àṣẹ rẹ̀, tí ìwọ bá jẹ́ ẹni tó ń ṣe gbogbo gẹ́gẹ́ bí ó ṣe wù ú, ohun tó kàn òun ni wípé kó wọn sá ti gbé ọ̀gá. Ibi tó wà kọ̀ọ̀kan, ìtọ́kàn òun ni pé kó wọn sá ti gbé ọ̀gá. Kí ayé rẹ kó dára, káyé rẹ kó kún fún ayọ̀, káyé rẹ kó kún fún ògo, kó jẹ́ ẹni tó ń fi gbà gbogbo ní ẹ̀rí rere ayọ̀. Ìtọ́lọ́run nídìí nìyẹn. So mò ń sọ lè fún wa ká lè bá mọ̀ wípé lọ́dọ̀ Ọlọ́run kò sí kan tó fẹ́ kàn pẹ̀lú ibi tí a wà, àárín àwọn wo la wà. Yálà a wà láàrin àwọn ọ̀tá ni o, a wà láàrin àwọn ọ̀rẹ́ ni o, a wà láàrin ẹbí ni o, a wà níbi tí a ti gbé mọ̀yàn ni o, àbí ibi tí a ti gbé mọ̀yàn ni, ìyẹn ọkọ Ọlọ́run. Ohun tó kọ Ọlọ́run ni pé kó láti ṣe kí ni o,
Kó sá ti dàgbà.
Kó sá ti dàgbà, kó rí ìgbéga, kó dẹni tó rógòlò. Ohun tọ́lọ́run nídìí nìyẹn. So àti wàá rógòlò rẹ, ní tó ní láti ṣe òun náà ni pé kí ni, kó gbégbé ayé mímọ́, gbégbé ayé rere, gbégbé ayé òtítọ́, gbégbé ayé tó fògo fún Ọlọ́run. Gbogbo nǹkan tó bá ṣe máa ń ṣe fún ògo Ọlọ́run.
Má ṣe nínú ìfẹ́ Ọlọ́run, má ṣe nínú ìdarí Ọlọ́run. Ìtọ́ bá jẹ́ babalá rẹ̀, má ṣe nǹkan kan nípa agbára àti ọgbọ́n àti màtúyè rẹ̀, ṣùgbọ́n má béèrè fún ìtọ́ni àti ìkọ́ni àti ìdarí Ọlọ́run. Má pe Ọlọ́run sínú gbogbo nǹkan tí ó bá ṣe. Jẹ́ kí Ọlọ́run máa síwájú rẹ nínú gbogbo nǹkan tó bá ṣe. Má máa fi Ọlọ́run sẹ́yìn. Tó bá ti ń ṣe léyìí, ó rí wípé kò síbi tó lè dé láyé yìí, kò síbi tó wà láyé yìí. Ayọ̀ àti dídùn ló fi máa ṣàṣeyọrí ayọ̀. Wàá tún wá gbọ́ kiri kan wo, wọ́n ní ní ọjọ́ náà ni Aṣúwérìsì ọba fi ilé Ámónì ọ̀tá àwọn Júù jìn Ẹ́sítérì. Ẹ̀gbọ́n tó sọ ni, ó ní ẹ̀yin lẹ́jọ́rọ̀ àwọn kèfèrí. Yẹ pé tọ́ba rìn níwájú Ọlọ́run bó jáde bó ti yẹ, àwọn tí wọ́n sọ pé kò sọ Ọlọ́run, àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé ewé àti egbò, àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé agbára àti tí wọ́n gbẹ́kẹ̀lé ọgbọ́n ìmọ̀ àtòyẹ wọn, àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé ohun tí wọ́n ní, Ọlọ́run yóò mú kí gbogbo nǹkan tí wọ́n ní yẹn, Ọlọ́run mú kí gbogbo wàhálà àti wàhálà tí wọ́n ṣe yẹn kó jẹ́ títí ẹ. Yẹ pé àwọn ni wọ́n mọ̀ ṣe wàhálà, ṣùgbọ́n ìwọ ló mọ̀ kórè. Àwọn ni wọ́n mọ̀ dààmú, ṣùgbọ́n ìwọ ló mọ̀ jẹ ìgbádùn ìdààmú tí wọ́n bá ṣe. Amen. Kìí ṣe wípé ó tún wá lọ mọ bá wọn, lọ mọ yọ wọn lẹ́rọ mọ lé wọn káàkiri. No, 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 no. Fúnra ara wọn ni wọ́n mọ fọwọ́ ara wọn kọ́ wa. Kìí ṣe ẹsẹ̀ lọ lọ bá ayaba wípé fi mí ṣe olórí kíní. Ọba gẹ́gẹ́ fúnra rẹ̀ ló gbé ìgbésẹ̀ wípé ẹ̀yà ayaba Ẹ́sítérì, mo fi ọ́ ṣe olórí ilé Hámánì. Ọba fúnra rẹ̀ náà ló tún pe Mọ́dékáì wípé Mọ́dékáì, ọ̀yá wọlé wá, ò gbọ́dọ̀ jókòó ní ẹnu ọ̀nà mọ́, ṣùgbọ́n ọ̀yá di ẹni tí ó máa ń pàṣẹ nínú ààfin, jẹ́ gbákejì mi. Bá Ọlọ́run rìn, gbé ìgbé ayé tó wu Ọlọ́run, máa ké pe Ọlọ́run nínú ìrìn àjò rẹ gbogbo àti nínú gbogbo tó bá ṣe. Ó rí wípé ò ní sí lára àwọn tí yóò ṣẹ̀ṣẹ̀ mọ sáré kíkà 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 kíkà, mo fẹ́ bá, mo fẹ́ bá mọ́. No, ṣùgbọ́n òun ní àmọ́ bá ọ, ìyẹn gbogbo tí ń jẹ́ ire. Lójú kan sọ wípé ire àti àánú yóò máa ṣe kí ni ní ọjọ́ ayé mi gbogbo. Yẹ pé òun ní sínú àwọn tí ọmọ lé ire mọ́, ṣùgbọ́n ire àti àánú yẹn àwọn ni wọ́n mọ̀ tọ́ lẹ́yìn lọ́jọ́ ayé rẹ gbogbo. Ibikíbi tó bá wà, ire àtàánú yóò ṣe kí ni o, yóò wà níbẹ̀. Níwọ̀n bá tí gbogbo tí ń jẹ́ ire àti àánú báyìí ti wà pẹ̀lú rẹ, ó túmọ̀ sí wípé o kò ní wàhálà pẹ̀lú ẹnikẹ́ni, o ò ní wàhálà láti ṣe rere, o ò ní wàhálà láti lákòjọ, o ò ní wàhálà láti wọ ibi gbéga. Ohun kan ṣoṣo tí wọ́n kàn nídìí ni wípé kí ni, máa gbégbé ayé tó wu Ọlọ́run. Ohun kan ṣoṣo tí wọ́n nídìí ni wípé máa fi gbogbo gbà yìn Ọlọ́run lógo. Ohun tí wọ́n nídìí ni wípé kí ni, máa fi gbogbo gbà rán Ọlọ́run létí wípé kó má ṣe gbàgbé májẹ̀mú àti ìlérí rẹ̀ fún ayé rẹ̀. Ohun kan ṣoṣo tí wọ́n nídìí ni wípé máa fi gbogbo gbà máa béèrè fún àkọ̀tun agbára ẹ̀mí mímọ́, máa béèrè fún àkọ̀tun agbára ọgbọ́n ìmọ̀ òye àti ìmísí Ọlọ́run alààyè. Kó wá máa fi gbogbo gbà ṣàṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run àti nínú ìmọ̀ rẹ̀ àti nínú òfin rẹ̀ láì sinmi àti ní àṣà rẹ̀. Nítorí pé ó ti sọ wípé ìwé òfin kò gbọ́dọ̀ sí kíni, kò gbọ́dọ̀ kúrò ní ẹnu rẹ̀. Máa ṣàṣàrò rẹ̀ ní ọ̀sán àti ní òru. Lẹ́yìn ìgbà tó a ṣe léyìí tán, wàá máa béèrè fún agbára àti ẹ̀mí mímọ́ láti máa kíyèsí ara, nítorí pé ojoojúmọ́ ni Sátánì ó máa dọdẹ ayé rẹ̀. Bí Sátánì ṣe ń dọdẹ ayé rẹ̀, bẹ́ẹ̀ ni àwọn ènìyàn búburú, àwọn ènìyàn kàdá àná ṣe kí ni, wọ́n ń dọdẹ ayé rẹ̀. Wọ́n máa sọ wípé tó bá bọ́ nínú ogun eléyìí, àwọn sì tún lọ dọ́dọ̀ níwájú wípé ó tún bọ̀ wá bá wọn ní àwọn ìkóríta kọ̀ọ̀kan. 2023 kò sí àní-àní níwọ̀n bá tó bá ti wà nígbà ìgbà tó ti gba àga ọba rẹ padà, tí ọ̀pá àṣẹ yẹn sì tún wà lọ́wọ́ rẹ, ìyẹn ipò tí Ọlọ́run fi ọ́ jẹ nígbà tí ó dá ní ọjọ́ kẹfà, nígbà tó dá ohun gbogbo tán, kó tó ka ọjọ́ keje tó sinmi kúrò ní gbogbo làálàá rẹ̀. Ohun tí ó kọ̀ kù ni pé kó máa kórè. Ohun tí ó kọ̀ kù ni pé kó máa jẹ gàba lórí ohun gbogbo tí Ọlọ́run dá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ ìtò ti wí. Ṣùgbọ́n kí gbogbo èyí tó bá ṣe, òun náà ni mo ti ń sọ fún wa, tí mo sì ń tẹnumọ́ fún wa wípé kí ni, mọ̀ jẹ́ ni tó gbègbè ayé tó wù Ọlọ́run. Tẹ́ bá kíyèsí gbogbo tó ṣẹlẹ̀ yìí nínú àwọn àdúrà ọjọ́ mẹ́ta àti àwẹ̀ ọjọ́ mẹ́ta tí Ẹ́sítérì paláṣẹ pé kí Mọ́dékáì àtàwọn ènìyàn kí wọ́n lọ bá àtòun ló sì gbà nínú rẹ̀, nínú ẹ̀ ní gbogbo àwọn èso tí ń jáde. Àwẹ̀ àti àdúrà tí wọ́n ń gbà yẹn Láti fi ṣẹ́gun ọ̀tá ni. Ṣùgbọ́n nígbà tí wọ́n ṣẹ́gun ọ̀tá tán, ẹ wá wo gbogbo àwọn nǹkan tó tọ́lọ́run ṣẹ́gun ọ̀tá fún wọn tán, ẹ wo gbogbo àwọn nǹkan tí ń jẹyọ. Number one, Ẹ́sítérì kò mọ tí ó sọ fún ọba, kò sì mọ irú ìgbésẹ̀ tí ẹ kó gbé láti tọ̀ ọba lọ. Ṣùgbọ́n nígbà tó gbààwẹ̀ àtijọ́, àwẹ̀ àtàdúrà ọjọ́ mẹ́ta tán, ohun tó kọ́ wá sí ní èní pé kó lọ dúró lẹ́nu ọ̀nà ìtọ́ kọjú síbi tí àgọ́ ọba wà. Ó sì gbéra, ó sì lọ dúró lẹ́nu ọ̀nà, kò wọlé. Ibi tó ti gbé dúró, ibẹ̀ lọ́ba ti rí. Dípò kọ́ba kó bínú, nítorí pé kò lẹ́tọ̀ọ́ fún un láti wá fara hàn ọba. Ọba ò bínú, ọba fi ayọ̀ àti dúdú gbà, ó tún súre fún un. Síbẹ̀ kò sí mọ̀ tí ó sọ. Ọba ní kó wá, ọ wá, ọba béèrè pé kí ni fẹ́. Á rí wípé kò lè wí nǹkan kan wípé tóun fẹ́ ni, nítorí pé kí ni ní tí ó sọ kò mọ̀. Kò mọ̀ bó ni ó sì gbé ọ̀rọ̀ kalẹ̀ wípé nǹkan báyìí ní ṣẹlẹ̀ o, bó ló sì máa ìtọ́lọ́run kọ́ fi, ìtọ́ àkọ́kọ́ fi sí lọ́kàn látọ̀dọ̀ Ọlọ́run wa, òun náà ni pé sọ wípé ó fẹ́ kọ́ba, ó fẹ́ sí àsè kan, ọba àti Hámánì kí wọ́n wá síbẹ̀. Ọlọ́run ìgbà tó bá gbà fún kó tó di àkókò ọ̀la tí àsè yẹn tí wọ́n ṣàṣe yẹn, Ẹ́sítérì tuntun ronú bó lòun ó sì gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀, kò ríro. Nígbà tó bá tún débẹ̀, tó bá tún béèrè wípé kí ni tó fẹ́ ká ṣe, ohun tí Ẹ́sítérì tún sọ ni wípé tó bá tún jọra, ìyẹn ni pé ohun tí Ọlọ́run fẹ́ kó sọ, òun ní ṣe kí ni ní sọ jáde lẹ́nu. Ìyẹn pé àwọn ọ̀rọ̀ tọ́lọ́run fi sí lẹ́nu. Nígbà tó di ọjọ́ kẹta àsè, ó padà sọ. Ọjọ́ kẹta, ó wá jẹ́ kó jẹ́ ọjọ́ àṣepé Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́. Ìyẹn ni pé tí wọn náà tó bá ti ń fi ohun gbogbo lé Ọlọ́run lọ́wọ́, tó ń ké pe Ọlọ́run láti mọ ṣáájú rẹ̀ nínú gbogbo, ó rí wípé kí ni o ò ní ní wàhálà láti lè mọ kí ni àwọn ìgbésẹ̀ tó yẹ kó o gbé, o sì ní ní wàhálà láti lè mọ kí ni àwọn kan tó yẹ kó o sọ nígbà tí àkókò bá tó láti gbé ìgbésẹ̀, àbí nígbà tí àkókò bá tó láti sọ̀rọ̀, àbí nígbà tó bá wà níbi tó yẹ kó o ti sọ̀rọ̀. Má máa lo ọgbọ́n orí rẹ àti ìmọ̀ orí ara rẹ láti sọ wípé tí mo ń gbé báyìí, ń gbé gbà báyìí, ń gbé báyìí, tí mo bá ti ṣe báyìí, tí mo bá ti ṣe báyìí, ọba ti tán. Wo tọ́ba rí àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run gbà, wà á tẹ́, wà á ṣẹ̀sín, wà á ṣẹlẹ́yà. Mọ́ sì gbẹ́kẹ̀lé ènìyàn. Táyé pé Ẹ́sítérì náà bá lọ gbẹ́kẹ̀lé ènìyàn ni, tó ti wò wípé gẹ́gẹ́ bí ayaba òun lè kọ̀ǹtóró ọba bó ṣe wù ú, kò bá tẹ́. Now ìtọ́ tó má dàbí rẹ̀ jẹ́ ẹni tó gbọ́dọ̀ ibi tọ́nà bá ti ní kó dúró, ibẹ̀ ẹni kó ṣe kí ni o. Irú ẹ̀ Ẹ́sítérì ṣe, ìtọ́nà fẹ́ kó ṣe ló ṣe. Lọ dúró lẹ́nu ọ̀nà, mọ́ wọlé. Ẹ́sítérì sì dé, ó sì dúró lẹ́nu ọ̀nà títí tó bá fi rí ọlọ́mọ yẹn wákàtí àti ìṣẹ́jú tó fi dúró kó lọ kọ́ bá ó ti rí. Yálà ọpẹ́ kọ̀pẹ́ ilẹ̀ dáhùn sáàrin, ṣùgbọ́n kò wọlé tí tó bá fi rí, tó bá sọ pé kó wá. Tá ẹ pẹ́ lómi ni yọ bẹ̀ ọ̀wọ́ gàùgàù, yọ kàn lọ já wọlé ní jùm. Amen. So máa ṣe gbogbo nǹkan bọ́lọ̀ bá sì fẹ́ kó ṣe. Máa rìn gẹ́gẹ́ bọ́lọ̀ bá sì fẹ́ kó rìn. Máa sọ̀rọ̀ gẹ́gẹ́ bọ́lọ̀ bá sì fẹ́ kó sọ̀rọ̀. Kó sì máa sọ̀rọ̀ lákòókò tọ́lọ̀ fẹ́ kó sọ. Ọ̀rọ̀ tọ́lọ̀ bá sì fẹ́ kó sọ, òun náà ni kó ṣe kíni, òun ni kó sọ. Má sọ kọjá ohun tọ́lọ̀ bá fẹ́ kó sọ. Èyí ló jẹ́ kẹ́sítérì kó ṣàṣeyọrí. Ẹ wá wo àbájáde rẹ̀, wọ́n borí ọ̀tá wọn tán. Tẹbí tí wọ́n gbàgbé àtàdúrà fún ó ti tán. Lẹ́yìn ọ̀rẹyìn, à ń tún gbé wọn sípò, à ń fi wọn jẹ gàba, à ń fi àwọn ẹ̀tọ́, à ń fi lé wọn lọ́wọ́. So tí wọn náà tó bá ti lè ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, kì í ṣe pé Ọlọ́run jà fún ọ nìkan, kì í ṣe pé Ọlọ́run ṣẹ́gun fún ọ nìkan, yóò tún wá máa dá àwọn ẹ̀tọ́ rẹ padà fún ọ. Eléwé ni gbogbo àwọn nǹkan tó tún jẹ́ títa àwọn ọ̀tá rẹ̀. Abálájọ tó jẹ́ wípé nígbà tí Dáfídì ké, Olúwa ṣé kí n lé wọn, tọ́lọ̀ ní lé, só ní ṣe ń bá wọn, ó ní bá wọn, ó ní ṣe gbà pé ó gbà padà. Dáfídì lé wọn, ó bá wọn, ó kọlù wọn, ó gbà padà. Kò wá gbà padà ní nǹkan tí wọ́n jí nìkan, ó tún gbà, ó gbà tí wọ́n jí padà, ó tún kó àwọn nǹkan mìíràn tí wọ́n tún lọ kó níbò mìíràn, tí wọ́n tún lọ jí níbò mìíràn, ó tún gbà gbogbo padà mọ́ ti títí ẹ̀. Nítorí tó wá dàbí ẹ̀ ni pé àwọn tí wọ́n tún wá kó lẹ́rú gangan, tí wọ́n tún wá kó lẹ́rú, ó tún mú àwọn kan, ó tún kó àwọn náà lẹ́rú àti ẹṣin àti ẹṣin wọn, àti àwọn àti ẹṣin wọn, àwọn tó yẹ tí ikú, ó pa wọn dànù láìsí àánú. Amen. Gbogbo wọ̀nyí ń máa ń jẹ́ ṣíṣe fún ènìyàn, ń sì máa ń rọrùn fún ènìyàn láti ṣe níwọ̀n bá tí èèyàn bá ti fi Ọlọ́run síwájú, tí èèyàn sì fi ìgbẹ́kẹ̀lé sínú ọ̀nà, tí èèyàn sì ń ké pe Ọlọ́run sínú gbogbo tí èèyàn bá ṣe. Ìyẹn bá ètò tó máa jẹ́ kọ́, tí máa jẹ́ ṣe fún ènìyàn níwọ̀n bá tí ènìyàn bá jẹ́ ẹni tó jẹ́ wípé kí ni ó ń ṣe gbogbo nínú ìrẹ̀lẹ̀, nínú ìfẹ́, nínú ìwà mímọ́ àti nínú ìbẹ̀rù Ọlọ́run. Eléyìí máa jẹ́ ṣíṣe fún ènìyàn níwọ̀n bá tí èèyàn bá dúró sí ibi tí Ọlọ́run bá ní kí èèyàn dúró sí, níwọ̀n bá tí èèyàn bá jẹ́ ẹni tó ń fi gbogbo gbà rántí wípé Ọlọ́run lọ́lọ́run ń jẹ́, lẹ́yìn Ọlọ́run kò sí Ọlọ́run mìíràn. Tẹ́ ẹ bá ní wọ́n bá tí ẹ bá ti ríra rẹ̀ wípé òun jẹ́ ẹni tí ó ṣe kiri, tí ò gbéraga, tí ó sì mọ̀ ṣe ohun gbogbo nípa tìfẹ́ tara rẹ̀, á rí i pé gbogbo nǹkan wọ̀nyí dandan ni yóò mọ̀ wá sí ìmúṣẹ nínú ayé ènìyàn. Ẹni tí ó dá ọ dúró kò ṣe kíni o, kò sí.
Kò sí.
Lójú ọ̀nà ṣe rere ni o, lójú ọ̀nà ìgbéga. So mo gbàládùra wípé ní orúkọ ti Jésù Kristi, bí Ọlọ́run ti ṣe ti Ẹ́sítérì àti ti Mọ́dékáì, Ọlọ́run yóò ṣe tèmi àti ìwọ náà ní ìrọ̀rùn ní orúkọ ti Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. So ká tó lọ sínú àkótó pa gbàdúrà, mo fẹ́ kó rántí. Wo àwọn ìgbésẹ̀ tí Ẹ́sítérì àti Mọ́dékáì gbé, ìwọ náà gbé irú àwọn ìgbésẹ̀ yẹn. Tó bá ti gbé àwọn ìgbésẹ̀ yẹn, o ò lè mọ ìnira, ìkorò àti ìdààmú láyé rẹ. Ó rí pé gbogbo nǹkan yóò mọ rọrùn fún ọ láti ṣe. Bẹ́ẹ̀ ni Ọlọ́run fúnra rẹ̀ ní ó máa darí àwọn tí wọ́n rọ̀ lọ́wọ́ sọ́dọ̀ rẹ̀. Ọlọ́run fúnra rẹ̀ ní ó máa gbé àwọn èèyàn dìde láti gbèjà rẹ̀. Ọlọ́run fúnra rẹ̀ ní ó máa gbé àwọn èèyàn dìde láti ṣàánú ayé rẹ̀. Ọlọ́run fúnra rẹ̀ ní ó máa gbé àwọn èèyàn dìde láti tì ọ́ lẹ́yìn. Nítorí pé kí ni ìrànlọ́wọ́ láti ibi mímọ́ ló sọ pé yóò ti wá, àtìlẹ́yìn láti Síónì ló sọ pé yóò ti wá. Kò sọ pé látọwọ́ ènìyàn, kò sọ pé látọwọ́ ẹnì kankan. So mọ́ wàá jẹ́ ẹni tuntun máa ń ro nǹkan tí ò dá sọ́mọ ẹnì kejì. Mọ́ jẹ́ ẹni tí máa ń gbé ìgbésẹ̀ àìdára sọ́mọ ẹnì kejì. Á mọ̀ ní ṣe wo ibi tó lọ parí ayé rẹ̀ sí. Mọ́dékáì ó kọ̀ láti gbé ìgbésẹ̀ àti láti gbégbé ayé búburú, ṣùgbọ́n ó gbégbé ayé ìfẹ́ láti mọ wá ìṣọ̀kan àti àlàáfíà fún gbogbo ènìyàn. Wo ibi tó yọrí sí. Mọ́dékáì kò fìgbà kan rò lọ́kàn wípé òun fẹ́ jẹ oyè débi pé ó sọ pé òun fẹ́ jẹ mínísítà. Ṣùgbọ́n ẹ wo, ó lọ jẹ gbákejì ọba. Ó lọ jẹ gbákejì ọba. Kò tún wá jẹ nílùú rẹ̀ o, nílùú àjèjì, lórílẹ̀-èdè àjèjì, ìlú tí èsì ìlú wọn pápá, ibi tí wọ́n ti kó wọn lẹ́rú, tí wọ́n tún wá mọ̀ wípé àwọn eléyìí o, a kó wọn lẹ́rú ni. So tọ́lọ̀ bá lè ṣe báyìí fún Mọ́dékáì, Ẹ́sítérì, mélòó mélòó wà ní wọ́n tẹ́ pé a kò kó ọ lẹ́rú. Bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Orúkọ Jésù ní mẹ́ta wípé Olúwa ó ṣe fún àánú àti oore ọ̀fẹ́ lórí ayé mi, fún dídára rẹ sí mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ogun padà sọ́dọ̀ rẹ fún àánú àti oore ọ̀fẹ́ lórí ayé mi, nítorí pé ìwọ dára sí mi lọ́pọ̀lọpọ̀, nítorí pé ìwọ ṣeun lájú ní ayé mi, fún ọ̀rọ̀ rẹ tó tún fún mi láǹfààní láti lè gbọ́ ní òwúrọ̀ yìí, nítorí pé ìwọ kò dẹ́kun àti mọ́ bá mi sọ̀rọ̀ lójoojúmọ́, ìwọ kò dẹ́kun láti mọ́ fìfẹ́ rẹ hàn mí lójoojúmọ́, ìwọ kò dẹ́kun láti jẹ́ kí n mọ̀ àní bó ló ṣe ṣe pàtàkì tó láti mọ̀ wà níwájú rẹ ní àárọ̀, ní ọ̀sán àti ní òru. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, àjùlọ gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, Ọlọ́run mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àánú láti mo rí gbà láti jẹ́ kí n mọ̀ wípé ìwọ ń bẹ pẹ̀lú mi láti gbé mi débi gíga, èmi ó sì débi gíga yẹn láyọ̀ àtàlàáfíà. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo kí ọ, mo yìn ọ́, mo sọ wípé o ṣé fún àánú àti ọ̀fẹ́ tí mo rí gbà, èyí jẹ́ pé ìwọ tún jẹ́ kó di mímọ̀ fún mi wípé àní kémi kí n mọ̀ ṣùgbọ́n kí n mọ̀ ṣe fòyà, ìwọ yóò mú mi débi gíga, bẹ́ẹ̀ ni èmi ó sì ga, nítorí pé ìwọ Ọlọ́run yóò jẹ́, ìwọ fẹ́ àwọn agbára rẹ ṣe èyí, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ rẹ ni yóò sì wá sí ìmúṣẹ. Ògo ni fún orúkọ rẹ bàbá. Ọlọ́run ayérayé, mo dúpẹ́ o, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí tó pẹ́ láìpẹ́ láì jìnnà, àní mi yóò jẹ́ ẹni tó ní èrè rere, èyí tí wọ́n yóò gbé gẹ́gẹ́ bó ṣe ṣe ti Ẹ́sítérì àti ti Mọ́dékáì. Ògo ló yẹ orúkọ rẹ, èyí ló yẹ orúkọ rẹ, ògo ló yẹ orúkọ rẹ, èyí ló yẹ orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé gẹ́gẹ́ bí ìwọ ṣe ṣẹ́gun fún àwọn Mọ́dékáì àti Ẹ́sítérì àti àwọn Júù ni, àti èmi àti ìdílé mi, ìwọ ti ṣẹ́gun fún wa pátápátá. Bẹ́ẹ̀ ni ìgbéga ló kù wá kù tí ẹnìkọ̀ọ̀kan wọ́n mọ̀ rí. Olúwa gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo àti ọlá padà sọ́dọ̀ rẹ, nítorí pé gẹ́gẹ́ bí ìwọ ṣe ṣẹ́gun fún Ẹ́sítérì àti Mọ́dékáì níwájú ọ̀tá bínú ẹni wọn, ó bẹ́ẹ̀ ni ìwọ ti ṣẹ́gun fún èmi àti ìdílé mi, di gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Ẹ̀rí rere ló kù wá kù táwọn mọ̀ jẹ́, ìgbéga ló kù wá kù táwọn mọ̀ ní gbogbo ọ̀nà wa. Ògo ló yẹ orúkọ rẹ bàbá, ògo ló yẹ orúkọ rẹ ọmọ, ògo ló yẹ orúkọ rẹ mímọ́. Olúwa, mo mọ̀ sọ wípé o ṣe, èyí tó pé ti gbogbo agbára tó fi jọ láti ìsinsìnyí lọ, ẹnì kọ̀ọ̀kan wa yóò bẹ̀rẹ̀ sí ní ẹ̀rí rere, á sì bẹ̀rẹ̀ sí tayọ nípa agbára àti àṣẹ rẹ. Ẹnì kọ̀ọ̀kan tó mọ ìdá bá àti kúrò mọ́, o ṣé Ọlọ́run alágbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wá pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, àánú ni mo béèrè fún, ṣàánú fún mi.
Dáríjì mi. Èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe ju wípé kó sá sí kíni, kó sá ti dáríjì mi lọ. Olúwa bójú wo láti orí tèmi wá, ẹ̀yà fàánú dáríjì mi kó sì nu gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù, kó sọ mí di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́, àánú ni mo béèrè fún. Bàbá ṣàánú fún mi. Bójú wo láti orí tẹ̀mí mọ́ rẹ wá, nu gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù, ọ̀yà sọ mí di mímọ́. Bójú wo láti orí tẹ̀mí mọ́ rẹ wá, àní èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe ju pé kí ìwọ Ọlọ́run ṣáà ti ṣàánú fún mi, kó sì dárí gbogbo ìrékọjá mi jì mí, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, dárí gbogbo àṣírí mi jì mí, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, dárí gbogbo àṣírí mi jì mí, ọ̀yà sọ mí di mímọ́ nínú nípa agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run kún mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀. Ọlọ́run ṣe kí ni? Kún mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀. Èyí tí ń fi lè gba gbogbo ipò tí a ti gbà lọ́wọ́ mi tí fi lè gbà padà. Èyí tí fi lè gba gbogbo ẹ̀tọ́ mi èyí tí a ti gbà lọ́wọ́ mi padà. Olúwa kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, mo béèrè fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ bàbá. Ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí tí mi ò fi lè gba gbogbo ipò èyí tí a ti gbà sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́, èyí tí a ti gbà kúrò lọ́wọ́ mi, èyí tí mi ò fi lè gba gbogbo ẹ̀tọ́ àti ìpè mi àti padà pátápátá. Olúwa, ọ̀yá kún mi fún agbára, ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára, ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ ni mo béèrè fún bàbá. Ọ̀yá gbé wọ̀ mí. Olúwa kún mi fún agbára rẹ̀, ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Láti òkè wá bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ o. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ o. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àyè láti gba gbogbo ipò èyí tí a ti gbà lọ kó lọ́wọ́ mi, àyè láti gba gbogbo ẹ̀tọ́ mi padà. Olúwa kún mi fún agbára, ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ọ̀yá kún mi fún agbára, ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí. Ọlọ́run kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá, àwọn wo ni wọ́n wà ní ipò tó yẹ kí n wà? Àwọn wo ni wọ́n lo ipò tó yẹ kí n lò, kí ó yẹ kí n máa lò? Olúwa, agbára àti ẹ̀mí mímọ́ láti gba ipò yẹn padà. Agbára àti ẹ̀mí mímọ́ láti máa lo ipò yẹn padà. Olúwa gbé wọ̀ mí. Káwọ́ méjèèjì sókè kó gbé fún agbára ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó bàbá ọmọ ẹ̀mí mímọ́, àwọn wo ni wọ́n wà ní ipò tó yẹ kí n wà? Àwọn wo ni wọ́n ń lo ipò tó yẹ kí n máa lò? Mo fẹ́ gba ipò yẹn padà. Ọ̀yá bàbá tí mo lọ kún mi fún ẹ̀mí àti agbára ṣe lè gba ipò yẹn padà. Àyìn láti lè máa lo ipò yẹn padà. Ọ̀yá iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ bàbá gbé wọ̀ mí. Ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ bàbá. Ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayé kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún bàbá. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún ẹlẹ́dàá. Ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àyìn láti gba ipò yẹn padà. Àyìn láti bọ́ ipò mi padà ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Ẹ̀rí káwọ́ sókè àbí? Káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí yóò fi rọ̀ mí lọ́rùn láti bọ́ sí ipò àṣẹ mi padà. Wo tó bá wà nípò ọba tọ́lọ̀ fi ọ́ sínú ọgbà Édẹ́nì, tó bá ọ̀pá àṣẹ bá sì ń bẹ lọ́wọ́ rẹ̀, àwọn ibì kan bẹ tí ó yẹ kó wà, tó bá ti sí níbẹ̀, bẹ́ẹ̀ pé ẹgbẹ́ ẹ̀ sí pé o ò tí bọ̀ sí ipò ọba yẹn náà ni. Ẹ wo àwọn ẹ wo Mọ́dékàì àti Ẹ́sítérì, a ti gbà wọn lọ́wọ́ gbogbo ọ̀tá wọn, ṣùgbọ́n ipò yẹ pé ipò tó yẹ kí wọ́n wà, wọ́n padà bọ̀ síbẹ̀. Tẹ́lẹ̀ Mọ́dékàì ń jókòó ta, ìtòfihàn pé kì í ṣe ìta láàyè rẹ̀, ṣùgbọ́n kò lè wà ààfin. Nígbà tá a bá tún tẹ̀síwájú lọ́la, ẹ rí àwọn nǹkan míì tó tún ṣẹlẹ̀ tí a tún gbà fún wọn nígbà tí agbára ti gbà padà wà nínú ayé wọn ni. Tágbára ti gbà padà bá sí nínú ayé rẹ̀, kò lè ṣe ṣe láti gbà padà. Àwọn kan púpọ̀ ló gbà padà. Iná ló fàjẹ́ pé mo fẹ́ ká ṣiṣẹ́ lórí gbogbo ìwé Ẹ́sítérì yẹn, ká fi mọ́ farabalẹ̀ rí gbogbo ẹlẹ́yọ kọ̀ọ̀kan. Bó ló ṣe ṣe pàtàkì tó Láti jẹ́ ẹni tó ń rìn níwájú àti láti jẹ́ ẹni tó ń gbégbá ètò wọn, láti jẹ́ ẹni tí ó jẹ́ alágbára nínú Ọlọ́run àti láti jẹ́ ẹni tó ń rántí òfin àti àṣẹ Ọlọ́run. Lónìí, à ń sọ nípa wípé a fi Ẹ́sítérì jẹ aya, a fi Ẹ́sítérì ṣe olórí ilé, a sì fi Mọ́dékáì, a fi ṣe igbákejì ọba, a sì fi òkà ọba bọ̀ lọ́wọ́. A tún mú Ẹ́sítérì náà, a tún á fi Mọ́dékáì ṣe alákòóso àti aláṣẹ ohun gbogbo tí ń bẹ nílé Hámánì ọ̀tá wọn. So agbára kan ló ṣiṣẹ́ yẹn, agbára Ọlọ́run nínú ayé wọn ni. Tí agbára Ọlọ́run yẹn àti iná ẹ̀mí yẹn kò bá sí nínú ayé wọn, ọba àti ránṣẹ́ sí láti sọ pé Ẹ́sítérì, mo fi ọ́ ṣe alákòóso ilé Hámánì. Kò bá sọ fún Mọ́dékáì, ọ̀yá mọ́ jókòó tá a máa wọnú ilé. Agbára àti ẹ̀mí mímọ́ Ọlọ́run nínú ayé wọn ló jẹ́ kí eléyìí kó ṣẹlẹ̀. So tí mo bá sọ fún yín pé kẹ́ ẹ béèrè fún agbára, kì í ṣe wípé kí ni láti mọ fi ta yín, no, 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 láti lè bọ́ sí ipò yín padà ni. So mo ń sọ fún àwọn tó kí mo fẹ́ kí eyín kó ṣí, kí ẹnì kọ̀ọ̀kan kó ṣí láti mọ̀ wípé kí ni àti gba ẹ̀tọ́ rẹ padà, àti gba ipò rẹ padà. O gbọ́dọ̀ kún fún agbára Ọlọ́run, o sì gbọ́dọ̀ kún fún ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Amen. Ẹ káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ. Ẹlẹ́ẹ̀kẹta là ń lọ yìí o. Kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ. Èyí tí gbogbo ipò tó tọ́ sí mi, gbogbo àyè tó yẹ mí, àyè ìfìlẹ̀ padà bọ̀ síbẹ̀ padà láì sí ìdíwọ́ àti ìdènà kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá gbé wọ̀ mí lójijì. Kọ́ mi fún agbára rẹ̀, kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Èyí tí èmi ò fi lè gba ipò àbí tí èmi ò fi lè bọ́ sí ipò tó tọ́ sí mi, àyè tó yẹ mí padà pátápátá láì sí ìdíwọ́ àbí ìdènà àbí àtakò kankan. Ó yá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Láti òkè wá, iná ẹ̀mí mímọ́ àti agbára, àní láti lè bọ́ sí ipò tó tọ́ sí mi, àní ipò tó yẹ mí, àní láì sí ìdíwọ́ àti ìdènà àti àtakò kankan. Olúwa kún mi fún agbára, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹrin, káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára, èyí tí à ń fi ire wá rí, èyí tí à ń fi oríire wá rí. Ọlọ́run kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára, èyí tí à ń fi kíni yín wá rí, èyí tí à ń fi ire wá rí, èyí tí à ń fi oríire wá rí. Agbára yìí àti ẹ̀mí ló wà nínú ayé Ẹ́sítérì àti Mọ́dékáì tó yẹ pé àkàn fi ire wá wọn rí ni, dípò káwọn ọmọ lépa rẹ̀. Wọn wà tó jẹ́ babalá ni pé wọn ò tiẹ̀ fẹ́ mọ irú àwọn èèyàn wo ni wọ́n ṣe bo wọn ti wá. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí à ń fi ire wá rí, èyí tí à ń kórè fún lójoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí à ń fi ire wá rí nígbà gbogbo, èyí tí à ń fi oríire wá rí nígbà gbogbo, èyí tí à ń kóore fún ní ojoojúmọ́. Bàbá, ó yá kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Agbára àti òkè wá ni mo béèrè fún bàbá. Olúwa gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ agbára rẹ̀ ni mo béèrè fún. Olúwa fi kọ́nù mi lójijì. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ń borí gbogbo tí ń ṣe ìdíwọ́ gbogbo, èyí tí ń borí gbogbo tí ń ṣe àtakò. Agbára yìí ló wà nínú ayé Mọ́dékáì àti Ẹ́sítérì, tó jẹ́ wípé nígbà tí ọba tó fi Ẹ́sítérì ṣe alákòóso ilé Hámánì, tó pe Mọ́dékáì pé kó má jókòó tá a mọ̀ ṣùgbọ́n kó má jókòó ní kó di igbákejì òun, kò sẹ́ni kankan tó lè ṣàtakò rẹ̀. Àwọn tí wọ́n lè sọ̀rọ̀ ń bẹ̀ kì í sọba nìkan ní dáyọ̀, ó ní àwọn ìjòyè, ó ní àwọn olùbàdámọ̀ tí wọ́n sọ pé ah, eléyìí kì í ṣe kínní, kì í máa ń ṣe ọmọ ìlú, àlefin lè jẹ́ igbákejì, ṣùgbọ́n ẹnìkan kan ò sí kínní, ẹnìkan kan sọ̀rọ̀. Ìtọ́ba sọ ní gbogbo wọn sí kínní wọ́n fọwọ́ sí. So kì í ṣe pé bóyá ọba wọn ò lè gbá, wọn ò lè sọ fún ọba pé wọn ò lè pe ọba sákèsí pé kò yẹ kó rí bẹ́ẹ̀, wọ́n lè pe ọba sákèsí pé kò yẹ kó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n gbogbo wọn dákẹ́.
Wọ́n fọwọ́ sí tọ́ba ṣe, wọ́n rí tọ́ba ṣe wípé ó dára. Kìí ṣe nǹkan méjì ló fà, nǹkan ẹyọ kan péré náà ni. Nítorí pé kí ni Ọlọ́run ti gbé agbára wọ Ẹ́sítérì àti bóyá ti pè Mọ́dékáì, agbára tí wọ́n ń ṣe lóore láì sí ìdíwọ́ àti àtakò kankan. Amen. So à ń lọ nígbà karùn-ún. Sórí agbára tó bá ti wà nínú ayé rẹ. Amen. Agbára tó bá wà nínú ayé rẹ, àwọn èèyàn lọ sọ́dọ̀ olóore rẹ, wọ́n lọ sọ́dọ̀ aláàánú rẹ, wọ́n lọ sọ́dọ̀ olùrànlọ́wọ́ rẹ, wọ́n lọ ṣe ìbàjẹ́ rẹ ńbẹ, kí wọ́n má bàa ràn lọ́wọ́, kí wọ́n má bàa ṣe ọ lóore, kí wọ́n má bàa ṣàánú rẹ. Ṣùgbọ́n olóore àtàláàánú rẹ yóò sọ fún ọ pé òun ti gbọ́. Ǹjẹ́ òbí fún ojú báyẹn lọ? Ṣùgbọ́n yóò padà ṣe ohun tó fẹ́ ṣe fún ọ yẹn, yóò padà ṣe fún ọ. Kì í wá sí pé yóò ṣe fún ọ tán o, yóò wá tán wá sọ àṣírí gbogbo àwọn tí wọ́n wá sọ̀rọ̀ yẹn, yóò sọ fún ọ pé ẹni báyìí báyìí báyìí, ó sọ báyìí, ó sọ báyìí, ó sọ báyìí, ó sọ báyìí. Yẹn pé àṣírí àwọn tí wọ́n lọ bàjẹ́ lọ́dọ̀ àwọn olóore yẹn, àṣírí wọn ò lè bò. Agbára Ọlọ́run àtẹ̀mímọ́ Ọlọ́run alààyè ni mo ṣiṣẹ́ nínú ayé nìyẹn. Tágbára bá ti wà nínú ayé rẹ̀, iṣẹ́ tí ó mọ̀ ṣe nìyẹn. Ẹnì kò lè bàjẹ́ lọ́dọ̀ olóore, ẹnì kò lè dí ọ lọ́wọ́ láti dí ọ̀dọ̀ olóore, ẹnì kò lè dí olóore lọ́wọ́ láti dí ọ̀dọ̀ rẹ̀. So káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, agbára tá à ń fèrè wárí, agbára tí ń kórè láì sí ìdíwọ́ àti àtakò kankan, Olúwa gbé wọ̀ mí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹlẹ́dàá, mo béèrè fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ, èyí tí à ń fèrè wárí, èyí tí à ń kọjú ṣe lóore, èyí tí ń kórè ayọ̀ àní láì sí ìdíwọ́ àti àtakò kankan. Bàbá yà gbé wọ̀ mí lójijì, yà gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ o. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti òkè wá ni mo béèrè fún bàbá. Èyí tí à ń fèrè wárí, èyí tí à ń kórè fún láì sí ìdíwọ́ àti ìdènà kankan, èyí tí ń kórè ayọ̀ nígbà gbogbo ní gbogbo ọ̀nà. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. A lọ nígbà kẹfà. Wọ́n fi ìtara gbàdúrà yẹn. Ọlọ́run kún mi fún ẹ̀mí mímọ́ agbára èyí tí ń kórè ayọ̀ níbi gbogbo yòówù kówù tí mo lè bá tí ẹ̀ bá wà. Ibi gbogbo yòówù tí ẹ̀ bá wà, agbára láti lè mọ kórè ayọ̀ níbi gbogbo yòówù kówù tí ẹ̀ bá wà, Olúwa gbé wọ̀ mí. Yẹn ni pé ibi gbogbo tó bá wà láyé, ọmọ kórè ayọ̀ ni, ọmọ rí ojú rere àti àánú àti ọ̀nà rere Ọlọ́run àti ti ènìyàn tágbára yẹn bá ń bẹ nínú ayé rẹ̀. So káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kórè ayọ̀ níbi gbogbo yòówù kówù tí mo lè dé láyé, èyí tí fi mọ́ kórè ayọ̀ níbi gbogbo yòówù kówù tí mo lè dé láyé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ kórè ayọ̀ níbi gbogbo yòówù kówù kí n lè dé láyé. Olúwa gbé wọ̀ mí. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún o, èyí tí èmi ò fi mọ kórè ayọ̀ àní níbi gbogbo yòówù kówù kí n lè dé ní ayé. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún bàbá. Olúwa kún fi gbé wọ̀ mí. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Àyè láti mọ kórè ayọ̀ níbi gbogbo yòówù kówù tí mo lè dé, èyí tí ó kórè ayọ̀ níbi gbogbo yòówù, Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà keje. Ọlọ́run, eléyìí ó ṣe pàtàkì gidi gan, o gbọ́dọ̀ gbà á. Ọlọ́run kún mi fún agbára àti ẹ̀mí mọ́ èyí tí kìí ṣìṣe. Ìfẹ́ ṣìṣe níwájú rẹ, ìfẹ́ ṣe nínú ìrìn àjò ayé mi, ìsìfẹ́ pàdánù ìjọba ọ̀run. Mo fẹ́ gbé káàbọ̀ ọmọdé rere ní ìkẹyìn. Olúwa, agbára tí ìfi ní ṣìwàwù, tí ìfi ní ṣìṣe nínú ìrìn àjò ayé mi, agbára tí ìfi ní ṣìṣe, tí ìfi ní ṣẹ̀ṣẹ̀ gbè níwájú rẹ, tí èmi ò fi ní tẹni ìtanù ní ìkẹyìn. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Káwọ́ méjèèjì sókè kó gbàdúrà ní orúkọ Jésù, Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ayérayé bàbá, mo béèrè fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi ò fi ní ṣìṣe nínú ìrìn àjò ayé mi, èyí tí mi ò fi ní ṣìwàwù, èyí tí mi ò fi ní ṣẹ̀ṣẹ̀ gbé, èyí tí mi ò fi ní jẹ́ ní ìtanù ní ìkẹyìn, èyí tí mi ò fi ní pàdánù ìjọba ọ̀run. Olúwa kún mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún bàbá, gbé wọ̀ mí. Olúwa láti wá kún mi fún nẹ́ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Èyí tí èmi ò fi ní ṣìṣe, èyí tí èmi ò fi ní ṣìwàhù, èyí tí èmi ò fi ní ṣìṣọ, èyí tí èmi ò fi ní jẹ́ni ìtanù ní ìkẹyìn. Olúwa, nínú ìrìnàjò mi gbogbo nínú ayé, èyí tí èmi ò fi ní ṣẹ̀ṣẹ̀ gbé, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wọ́n tó bá yá kí wọ́n gan fúnra rẹ̀ kọ́ ọmọ tún àdúrà yẹn gbà. Olúwa, agbára àti ẹ̀mí mímọ́ láti má lè ṣìṣe ó ṣe pàtàkì. Ẹlòmíì àṣìṣe ọ̀rọ̀ ni mọ́ kó bá, àṣìwàwù ni mọ́ kó bá ẹlòmíì, ni mọ́ kó ẹ̀jẹ̀ ẹlòmíì, àṣìrìn ni mọ́ kó bá ẹlòmíì. Kì í ṣe pé lẹ́yìn ìjọba ọ̀run nìkan lè sọ̀rọ̀, ṣùgbọ́n ní tí wọ́n kó bá ẹlòmíì níwájú àwọn olórí àbí níwájú àwọn tó yẹ kí wọ́n jẹ́ agbárùkù tì nínú ìrìn àjò rẹ̀. So tó a bá ṣe tán, wọ́n gan fúnra rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti mọ̀ sọ fún yín, ẹ má jẹ́ kí àdúrà kọ́ mọ́ mọ́ lákòókò ìpéjọpọ̀ àdúrà. Lẹ́yìn ìgbà tí àwọn tó ẹ tó bá ti mọ̀ tẹ̀síwájú nínú àdúrà gbígbà. So ayé àdúrà padà. Ọlọ́run, gẹ́gẹ́ bó ti ṣe ti Ẹ́sítérì àti ní Mọ́dékàì ní rọ̀rùn, Olúwa wá ṣe tèmi náà ní rọ̀rùn. Ta ló fẹ́ lò láti mú mi dé ipò gíga mi? Ta ló fẹ́ lò láti mú mi dé ibi ògo mi? Olúwa, mú wa pàdé ara wa. Bí ìlọ́jọ́ òní ṣe mọ́, Olúwa, mú wa pàdé ara wa. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run alágbára, àní gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ti Ẹ́sítérì àti ti Mọ́dékàì ní rọ̀rùn, bàbá ọ̀yá wá ṣe tèmi náà ní òwúrọ̀ yìí ní rọ̀rùn. Bí ìlọ́jọ́ òní ṣe mọ́, àwọn wo ni wọ́n fẹ́ lò láti mú mi débi gíga mi, láti mú mi débi ṣe rere mi, àti láti mú mi wọ bí ògo mi? Olúwa, ọ̀yá mú wa pàdé ara wa. Olúwa, mú wa pàdé ara wa. Olúwa, mú wa pàdé ara wa. Olúwa, mú wa pàdé ara wa. Àwọn wo ni wọ́n ṣe? Ọlọ́run ẹlẹ́dàá, ọ̀yá gẹ́gẹ́ bí ọjọ́ òní ṣe yọ ọsẹ̀, ọ̀yá mú wa pàdé ara wa. Gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run, ọ̀yá mú wa pàdé ara wa. Àní yòókù, ọ̀yá mú wa pàdé ara wa. Àwọn tí wọ́n fẹ́ láti mú mi débi gíga mi, àní láti mú mi wọnú ògo mi lọ. Àkọ́kọ́ ni o bàbá, ọ̀yá mú wa pàdé ara wa pẹ̀lú agbára tó fi jọ́ Ọlọ́run ni. Gbogbo ọ̀rọ̀ fi mú wa pàdé ara wa ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọlọ́run, àṣẹ rẹ ló mú kọjọ́ mọ́ yọ, tẹ́nikẹ́ni ò sì lè dí lọ́wọ́ pé kó má yọ. Ó pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àṣẹ rẹ, ọ̀rọ̀ rẹ ló mú kí ọjọ́ mọ́ yọ, tẹ́nikẹ́ni ò sì lè ṣe kíni, kò lè dí lọ́wọ́ wípé kó má yọ. Àṣẹ yẹn ni mo fẹ́ kó o lò ní òwúrọ̀ lórí ayé mi, èyí tí ó mú kí ìṣẹ̀lẹ̀ kó ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ tí ó mú kí èmi àti ẹni tí wọ́n fẹ́ lò láti gbé mi ga yẹn ká pàdé ara wa, èyí tí ó mú kí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí ó mú kí èmi àti ẹni tí wọ́n fẹ́ lò láti mú mi dé inú ògo mi, láti bọ́ nínú gbogbo ẹ̀gàn, àbùkù àti òṣì ayé mi yẹn ká pàdé ara wa. Olúwa, àyà lo àṣẹ yẹn ní òní bí ọjọ́ òní ṣe ń yọ yẹn, àyà lo àṣẹ tí ó mú kí àwọn mi àtàwọn olórí àtàlágbà àtòrànlọ́wọ́ mi kó pàdé, àṣẹ tí ó mú kí nǹkan tí ó mú kí èmi àtàwọn olórí àtàwọn olórí ká pàdé ni, ọ̀yà kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Olúwa, rán àṣẹ yẹn jáde. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹlẹ́dàá, àṣẹ àti agbára tó lò, èyí tí o fi mú kí ọjọ́ mọ́ yọ, èyí tẹ́nikẹ́ni ò sì lè dí ọjọ́ lọ́wọ́ láti yọ, àṣẹ mo béèrè fún ọ bàbá, ọ̀yá rán ṣẹ́gun ayé mi báyìí, kí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀, èyí tí ó mú kí èmi àti àwọn tí wọ́n fẹ́ lò láti gbé mi ga ká pàdé ara wa, kí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀, èyí tí ó mú kí àwọn tí wọ́n fẹ́ lò láti mú wọnú ògo mi ká pàdé ara wa, èyí tí ó mú kí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀, èyí tí ó mú kí àwọn tí wọ́n gba tí wọ́n jẹ́ àtìlẹ́yìn fún mi àní ká pàdé ara wa. Olúwa, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Ọ̀yá lu àṣẹ yẹn báyìí. Ọlọ́run, lu àṣẹ yẹn báyìí. Olúwa, lu àṣẹ yẹn báyìí. Ọ̀yá lu agbára tó yà fi lu àṣẹ yẹn báyìí. Ọ̀yá lu àṣẹ yẹn báyìí. Olúwa, lu ayé mi, lu àṣẹ yẹn báyìí. Àní kí ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ọ̀yá kí ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. So nǹkan kan ló máa ṣẹlẹ̀ tí ìwọ àti àwọn olórí rẹ ó fi pàdé. Nǹkan kan ló máa ṣẹlẹ̀ tí àwọn tí wọ́n gbé ọ̀gá yẹn, àwọn tí wọ́n mọ̀ débi ògo yẹn tẹ́ fi ríra yín. Nǹkan kan ló máa ṣẹlẹ̀ tí wọ́n fi gbé ìgbésẹ̀ wípé ẹni yìí, ọ̀yá, ìyìn gbọ́dọ̀ mọ́ sí kíni, ìyìn gbọ́dọ̀ mọ́ ràn lọ́wọ́, ẹni ìyìn gbọ́dọ̀ mọ́ ṣe lóore.
Ìkankan ni ó ṣẹlẹ̀, kò sí àní-àní tàbí ṣùgbọ́n tẹ bá kíyèsí, nǹkan kan ló ṣẹlẹ̀ tó bá fi mọ̀ wípé ó yẹ kó wọ́n dá Mọ́dékáì lọ́lá. Nǹkan kan ló ṣẹlẹ̀ tó bá fi sọ wípé Mọ́dékáì yọ ò gbọ́dọ̀ jókòó lẹ́nu ọ̀nà mọ́, ṣùgbọ́n wá jókòó nínú, wá mọ́ jókòó nínú ààfin. Ẹ mọ̀ pé kankan ló ṣẹlẹ̀ tá a fi fi òkà igbá ọ̀ka tá a gbà lọ́wọ́ Hámánì tá a fi fi bọ̀ Mọ́dékáì lọ́wọ́. So nǹkan kan ní mọ́ ṣẹlẹ̀. So ó tún tó àdúrà yẹn gbà sí. Ọlọ́run, kí ni nǹkan tó máa ṣẹlẹ̀ tí èmi àti olóore mi, aláàánú mi, olùrànlọ́wọ́ mi àti agbárùkù tì ní mi láti di nínú fi pàdé, tí wọ́n sì ṣe ojú tó yẹ kí wọ́n ṣe fún mi láti sọ mí di ní fún mi? Olúwa, rán àṣẹ rẹ jáde. Àṣẹ tó mú kí ọjọ́ mọ́ yọ láìsí ìdíwọ́, ọ̀yá rán àṣẹ yẹn jáde kí nǹkan yẹn kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ báyìí ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹlẹ́dàá, àní kí ni ohun tó máa ṣẹlẹ̀ èyí tí gbogbo àwọn olóore, aláàánú, àwọn olùrànlọ́wọ́ mi, àwọn alátìlẹyìn mi, àní láti débi gíga ni, àní láti débi ògo mi, láti wọnú ògo ni, àní láti mú kí gbogbo àwọn ọ̀rẹ́ mi kó wá sí ìmúṣẹ ni, àní ká pàdé ara wa, àní kí wọ́n sì ṣe ohun gbogbo tó tọ́ àti tó yẹ fún mi gẹ́gẹ́ bí ó tó àgbò sí yẹ.
Ọlọ́run ẹlẹ́dàá, àní kí ni ohun tó máa ṣẹlẹ̀ èyí tí gbogbo àwọn olóore mi, aláàánú mi, olùrànlọ́wọ́ mi, alátìlẹ́yìn láti débi gíga ni, láti wọnú ògo mi. Olúwa, ká pàdé alátìlẹ́yìn. Olúwa, tí wọ́n sì ṣe ohun gbogbo tọ́tọ́ bó sì ti yẹ fún mi.
Olúwa, ya ará àṣẹ rẹ jáde, àṣẹ tó fi mú kí ọjọ́ mọ yọ tẹ́nìkan lò sí lè jí lọ́wọ́ kókó yọ.
Ará àṣẹ yẹn jáde. Àṣẹ tó fi mú kọjọ́ kọ́ yọ.
Olúwa, àní kí ìkẹyìn kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àní kí ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí èmi àti àwọn olórí aláàánú àtàwọn olùrànlọ́wọ́ mi, àwọn àtìlẹyìn mi, ọ̀yá ká bẹ̀rẹ̀ sí pàdé ara wa, ọ̀yá bẹ̀rẹ̀ sí mú ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ báyìí, ọ̀yá bẹ̀rẹ̀ sí mú ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, rán àṣẹ rẹ jáde sẹ́, èyí tó ní kọjọ́ mọ́ yọ tí ẹnìkan ò sì lè jí lọ́wọ́ kọ́kọ́ mọ́ yọ ni, ọ̀yá kí ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí mú ṣẹlẹ̀ báyìí, ọ̀yá rán àṣẹ jáde kí ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀.
Olúwa, Olúwa, ìkan yẹn, ìṣẹ̀lẹ̀ yẹn jọ́ bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ yẹn bàbá tó máa ṣẹlẹ̀. Tèmi àtàwọn aláàánú mi, olóore mi, olùrànlọ́wọ́ mi, alátìlẹ́yìn mi, ká bẹ̀rẹ̀ sí pàdé ara wa. Olúwa bẹ̀rẹ̀ sí mú ìṣẹ̀lẹ̀ yẹn. Olúwa bẹ̀rẹ̀ sí mú ṣẹlẹ̀. Ní orúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ yẹn, Olúwa, Olúwa, ìṣẹ̀lẹ̀ yẹn jọ́ bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀.
Àwọn olórí, àwọn aláàánú, àwọn olùrànlọ́wọ́ mi, agbákòóso, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí kàn mí lára, àní ká bẹ̀rẹ̀ sí pàdé ara wa nípa agbára àti àṣẹ rẹ.
Àwọn olùrànlọ́wọ́ mi, aláàánú kó bẹ̀rẹ̀ sí kan mi lára.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. O tún lè mọ tó àdúrà yẹn gbà fúnra rẹ. Èmi náà mọ̀ tó gbà nígbà tí mo bá tá a tún ṣe tán, tí mo bá tún ṣe tán níbí báyìí. Wá pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ò dá lábàá, ṣùgbọ́n mo pa ní àṣẹ ni. Ìwọ ló fẹ́nu ara rẹ pàṣẹ o. Eléyìí kì í sọ̀rọ̀ wípé kíní Ọlọ́run ọ sọ báyìí. Nígbà tó bá pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta tán, èyí dá lábàá, ṣùgbọ́n mo pa ní àṣẹ ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín ní abínú ògo àti ẹ̀rí rere mi, ẹ kú dànù. Kí ni mo wí?
Gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín ní abínú ògo, ẹ kú dànù.
Ẹ ń pera yín ní àbínú ògo.
Gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín ní abínú ògo àti ẹ̀rí rere ayé mi, èyí dálábàá, mo pa ní àṣẹ ni, ẹ kú dànù láìsí àánú. Láìsí àánú ni Hámánì ó kú dànù. Láìsí àánú ni Hámánì agbékọ́ sórí igi ètò gẹ́gẹ́ gbìn kalẹ̀ láti sórí Mọ́dékáì rọ. Nítorí pé kí ni? Ó ń bínú Mọ́dékáì àti àwọn Júù. So kìí ṣe tó burú ní wípé kìí ṣẹ̀ṣẹ̀ láti mọ sọ pé káwọn bínú ògo kó sí kí ni. Inú Bíbélì náà lọ wà, ẹnìkan kọ́ ló ṣe kí ni, ìbínú Ọlọ́run ni. So òun náà lo àṣẹ tiẹ̀ ní ìsìn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìdálábàá, ṣùgbọ́n mo ṣe kí ni o, mo pa ní àṣẹ ni. Gbogbo ẹ̀yin abínú ògo mi àti ìṣe rere mi àti ẹ̀rí rere mi, ọ̀yá ẹ kú dànù. Ìdálábàá, ṣùgbọ́n mo pa ní àṣẹ ni. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ó èmi ò dálábàá o, ṣùgbọ́n mo pa ní àṣẹ ni.
Èmi ò dálábàá o, mo pa ní àṣẹ ni.
Gbogbo ẹ̀yin abínú ògo mi, gbogbo ẹ̀yin abínú ìran ẹ̀rí rere mi, gbogbo ẹ̀yin abínú ìran rere mi, ó tẹ́ dúró gẹ́gẹ́ bí olùdíwọ́ àbí olùdìnnà àbẹ́ látakò wípé ìran rere mi ò ní wá sí mi ṣe àbẹ́ yọmọ wà láti mọ kẹ́gàn mi náà fún mi ṣẹlẹ́yà.
Gbogbo ẹ̀yin abínú ògo mi, gbogbo ẹ̀yin abínú ẹ̀rí rere, ìran rere tẹ́ ẹ dúró gẹ́gẹ́ bí olùdíwọ́, olùdènà, alátakò. Ìran rere mi ò ní wá lá nílé, ó yẹ kú dànù.
Ọ̀yá ẹ kú dànù láìsí àánú. Mo ní àánú àti oore ọ̀fẹ́ àti ojú rere Ọlọ́run ó ká kúrò lórí ayé yín.
Ìran rere mi ò ní wá sí ìmúṣẹ. Àánú ọká kò lórí ayé yín.
Ọ̀yá ẹ kú dànù láìsí àánú.
Ó yẹ ṣòfò dànù láìsí àánú.
Àní ẹ kú dànù láìsí àánú.
Ó yẹ kú dànù láìsí àánú.
Àní ẹ kú dànù láìsí àánú.
Ní orúkọ Jésù.
Láìsí sì ṣe lọ bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́. Ọ̀yá akéde ikú yín ní orúkọ Jésù Kristi.
Bí ilẹ̀ ọdún ní ṣe máa kéde ikú yín ní orúkọ Jésù.
Àṣẹ ni kì í ṣe àbá. Àní bí ọjọ́ ṣe máa akéde ikú yín ní orúkọ Jésù láìsí àánú.
Àṣẹ ni kì í ṣàbá. Akéde ikú yín ní orúkọ Jésù láìsí àánú.
Ẹ kú dànù gbogbo ẹ̀yin abínú ògo àti rere ìran rere àti ẹ̀rí rere mi.
Gbogbo ẹ̀yin abínú ògo mi, ìran rere mi, ẹ̀rí rere mi.
Àní àṣẹ ni o, kì í ṣe àbá. Ní orúkọ Jésù ọ̀yá ẹ kú dànù.
Ní orúkọ Jésù dànù, ó yẹ kú dànù.
Mo pa ní àṣẹ ni nínú máàkì ní ọ̀rọ̀ Ọlọ́run, ẹ kú dànù ní orúkọ Jésù Kristi.
Mo pa á láṣẹ ni bàbá ní orúkọ Jésù, ó yẹ ṣòfò dànù.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Àmín, àmín orúkọ Jésù.
Ìwọ tó bá wa lè gbà ó kù sọ́wọ́ rẹ o, ṣùgbọ́n àdúrà tó yẹ kó gbà lèmi ń sọ fún ọ yẹn. Ètò pé 2023 yìí dandan ni kó ògo rẹ ó búyọ, dandan ni kókó ìgbà ayé rẹ gbọdọ̀ wà bákan náà mọ́ bíi 20 bí àwọn ọdún tó ti kọjá lọ. Èyí tí wọ́n ti fi ní, èyí tí wọ́n ti ní ọ lára tó, ìyà tí wọ́n ti fi jẹ́ ọjọ́ ṣe kí ni o, ó tó, ojú tí wọ́n ti pọ́n ó ṣe kí ni ó tó. Tí wọ́n bá wà lè gbàdúrà Kó dúró lórí ẹsẹ̀ rẹ pẹ̀lú Ọlọ́run, ó kù sọ́wọ́ rẹ̀. Nítorí pé Ọlọ́run ti pinnu tiẹ̀ wípé 2023 àwọn àyànfẹ́ rẹ̀ wọ́n mọ̀ kórè ayọ̀ ni. So ó kù sọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan láti gbé ìgbésẹ̀ tọ́tọ́ àti tọ́yẹ. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọ̀rọ̀ rẹ nínú ilé yìí, àṣẹ rẹ, iná ẹ̀mí mímọ́, agbára rẹ nínú ilé yìí, jókòó tó mọ fọ̀n kíkan kíkan ju bó ṣe fọ̀n lọ. Wàá túbọ̀ mọ jẹ́rìí agbára àti wàhálà nínú bó ṣe jẹ́rìí wàhálà rẹ lọ. Mọ́ sì dẹ́kun àti mọ́ fara rẹ hàn ju bó ṣe fẹ́ràn nínú ẹ lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run alágbára jùlọ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ọ̀rọ̀ rẹ, àṣẹ rẹ, agbára rẹ, ìdarí rẹ, ìtọ́ni rẹ, ìkọ́ni rẹ, iná ẹ̀mí mímọ́ àti ìmísí rẹ nínú ilé, Olúwa, àtọwọ́ agbára rẹ, jẹ́ kó tó mọ farahàn ní bó ṣe farahàn lọ, àjẹ́ kó tó mọ fọ̀n ju bó ṣe fọ̀n lọ, àtúbọ̀ mọ jẹ́rìí títóbi rẹ bó ṣe jẹ́rìí títóbi rẹ lọ. Olúwa, ìwà láyé wàá túbọ̀ fi hàn ju bó ṣe fi hàn lọ. Olúwa, wàá túbọ̀ mọ mú ohun gbogbo fọ̀n ní rere bó ṣe lọ, wàá túbọ̀ mọ jẹ́ olùdarí àtàlákòóso gbogbo nínú ìbò ṣe ń jẹ́ lọ. Wọ́n gán tìkára rẹ, ọ̀yá wàá mọ jẹ́rìí wà láàyè bó ṣe jẹ́rìí wà láàyè lọ. Olúwa, kí gbogbo ògo yóò sì mọ jẹ́ tirẹ̀ bó ṣe jẹ́ tirẹ̀ lọ. Ọ̀yá, àní gbogbo àwọn ààbò tó yẹ kó bá ọjọ́ akọ́mọ dájú ló lè dúró dájú lọ. Gbogbo àyíká àti àgbègbè, Olúwa bá tún lè ní ọ̀run, ọ̀yá kún fún lẹ́mìí àtàgbára rẹ. Olúwa, kó sì ya gbogbo àgbègbè pátá fún ògo àti ìlógo rẹ, kí yòògùn jẹ́ tiwọ́ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká kọrin wa títọ́dún yìí. Bàbá mi àtọlọ́run mi, fún mi ní ìrànwọ́ rẹ, kí n lè ro ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, bàbá àgbà. Bàbá mi àtọlọ́run mi, fún mi ní ìrànwọ́ rẹ, kí n lè ro ká gbogbo ayé láìkú síbi kan, lọ́lá orúkọ rẹ ayérayé. Bàbá mi àtọlọ́run mi, Ọlọ́run mi, fún mi ní ìrànwọ́ rẹ tí kò lẹ́gbẹ́ o, kí n lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ. Ọlọ́run ògo, Ọlọ́run ìyanu, adá gbogbo ògo àti ìpadà sódò rẹ̀, gba ọpẹ́ àti ìyìn. Fún ibi tí wọ́n tó ràn lọ́wọ́ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn. Fún ìjẹ́rìí agbára tí ó bẹ̀rẹ̀, gba ọpẹ́ àti ìyìn. Lẹ́ẹ̀kan sí àwọn lórí o, bàbá, wá túbọ̀ tẹ̀síwájú pẹ̀lú ààrẹ agbára nínú ayé wa jà tí wọ́n lọ. Kí tí a sì mọ ìyìn ológo, láàmú gbórúkọ rẹ̀ ga. Nígbà tá a gbọ́dọ̀ àdé orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún ayé wa, ó gbé ayé wa ró, ó gbé ayé wa ga. Àní ilẹ̀ ọjọ́ òní mọ́, ọ̀yá àṣẹ àti òkè wa, ó fọ̀n sínú ọjọ́ tòní fún rere fún wa. Gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè nínú ọjọ́ tòní, ó bẹ̀rẹ̀ sí jábọ̀ ayọ̀ fún wa, ó bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ fún wa. Ọ̀yá, nípa oore ọ̀fẹ́ ti Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo ẹni tí ń bẹ nínú iṣẹ́ ọjọ́, gbogbo ẹni tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run tí ń bẹ nínú ọjọ́ tòní, èyí tí ó ṣiṣẹ́ ní ọjọ́ tòní, àyà ẹnì kọ̀ọ̀kan wá dọ́, ẹnì kọ̀ọ̀kan wá nìyó, ẹ bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa wá. Ẹ bẹ̀rẹ̀ sí mú ẹnì kọ̀ọ̀kan wa wọnú ìrírí wa lọ. Ohun tí ó mú kí ayé ẹnì kọ̀ọ̀kan kó kún fún ẹ̀rí rere, ayọ̀, ẹ̀rí tuntun, ògo tuntun, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí yọ̀ǹda rẹ̀ fún wa báyìí. Àṣẹ ni o, kì í ṣe àbá. Gbogbo ohun tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè pátápátá, èyí tí ó ṣiṣẹ́ ní ọjọ́ tòní, nípa oore ọ̀fẹ́ ti Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ọ̀yá gbogbo tí ń jẹ́ ire ayọ̀, ẹ bẹ̀rẹ̀ sí kó wa fẹ́ni kọ̀ọ̀kan wa. Ayé ẹnì kọ̀ọ̀kan kó sì kún fún ẹ̀rí rere, kó ògo yóò sì mọ̀ jẹ́ tọ́lọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Ògo ni forúkọ ló ti kó ti rí bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ní orúkọ.